Tó ń bá ìyàwó ilé sùn nìbàdàn tú. Pásítọ̀ ló ní mẹ́rin nínú ọmọ mi, ọkọ ìyàwó ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ àwọn aráàlú Ìbàdàn tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ nìṣẹ̀lẹ̀ náà ṣe ní kàyééfì ńlá nígbà tí baálé ilé kan, Olúwaṣínà Adésínà, fẹ̀sùn kan pásítọ̀ ìjọ rẹ̀, ìyẹn Pásítọ̀ Adéyẹlé, pé ó ń bá ìyàwó òun láṣepọ̀ ìkọ̀kọ̀. Bẹ́ẹ̀ ló tún ní wọ́n máa ń kóná fúnra wọn lórí bẹ́ẹ̀dì yàrá òun, tó sì ní Pásítọ̀ Adéyẹlé ló lọ́mọ mẹ́rin nínú ọmọ mẹ́fà tíyàwó òun bí fóun. Orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ tí gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní Alhaji Oríyọmí Hamzat máa ń ṣe lórí rédíò Àgídìgbò FM ní Olúwaṣínà gbé ẹjọ́ ìyàwó rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Alimat Adésínà lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olúwaṣínà ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kò lọ sí ṣọ́ọ̀ṣì Adéyẹlé mọ́ báyìí, ṣùgbọ́n tó ní ní gbogbo àsìkò táwọn sì ń lọ, níṣẹ́ ló máa ń wá sílé àwọn tí yóò máa bá ìyàwó òun sùn lórí bẹ́ẹ̀dì àwọn lásìkò tóun bá sùn. Kódà tó ní ariwo mùdùmùdù ìbálòpọ̀ àárín àwọn méjèèjì ló máa ń jí òun lọ́pọ̀ ìgbà. Ṣá o, Olúwaṣínà ní lẹ́yìn tí òun ti ká Pásítọ̀ Adéyẹlé mórí ìyàwó òun, níṣẹ́ ló bi òun pé iṣẹ́ èṣù ni àti pé kóun má ṣe jẹ́ kí ẹnikẹ́ni gbọ́ sí ọ̀rọ̀ náà kó má bàa tú ìjọ òun. Tó sì ní nígbà tó yá ni bàbá náà ń padà lérí sí òun pé bí ẹnikẹ́ni bá gbọ́ sí ọ̀rọ̀ òun, òun yóò kú lójijì ni. Olúwaṣínà wàá tú àṣírí ńlá pé gbangba ni Pásítọ̀ Adéyẹlé jẹ́wọ́ fún òun pé òun lòun láwọn ọmọ mẹ́rin nínú mẹ́fà tíyàwó òun bí, àti pé bí wọ́n bá ti tó ọmọ ọdún 15 lòun yóò wá gbà wọ́n. Nínú ọ̀rọ̀ rẹ̀, Alimat ní irọ́ lọkọ òun pa mọ́ òun, bẹ́ẹ̀ ló ní kì í ṣe ẹ̀tọ́ rẹ̀ lórí òun, àti pé bó ṣe máa ń ṣe òun níṣekúṣe ló jẹ́ kóun sá kúrò lọ́dọ̀ rẹ̀. Nínú àwíjàre tiẹ̀, Pásítọ̀ Adéyẹlé ní ọdún 2013 làwọn tọkọtaya náà ti ń wá sí ṣọ́ọ̀ṣì òun kó tóó di pé wọ́n lọ ṣọ́ọ̀ṣì míì, tó sì ní ẹ̀ẹ̀kan péré ní ìbálòpọ̀ da òun àti Alimat pọ̀ rí, ṣùgbọ́n tó lóun kọ́ lòun ni àwọn ọmọ tí Olúwaṣínà ní òun lòun ni, àti pé ó ti pẹ́ tóun ti jáwọ́ nínú bíbá Alimat láṣepọ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn tó gbọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n ń mi orí tí wọ́n ń pariwo òpin ayé dé, tá a sì gbọ́ pé ọ̀rọ̀ náà ti fẹ́ tú ìjọ mọ́ Pásítọ̀ Adéyẹlé lórí báyìí.